Àwọn olè ẹ̀ka ló wọ́n ti fújì ebi sálọ bí pọ̀. Wọ́n àwọn olè ọkọ̀ fújì kan tó máa sọ pé ọmọ Barrister ò kankan. Fújì ẹ̀rọ àyẹ̀kọ̀ fújì ẹ̀ pọ̀ ló lọ fún kọ́ náà. Oní fújì ẹ̀rọ kú òwe àṣẹ. Báyìí ṣe ṣàyẹ̀wò pẹ́. Ẹ̀yin tí láyé tí bọ́lá jẹ́ rárá. Ẹgbẹ́ wọ́n ṣí bí wọ́n sẹ́ ẹ̀bọ̀ yìí jí bọ́ o. Fún maximum enjoyment ní rárá. Ẹ̀yin tí láyé wọ́n ṣí bí wọ́n sẹ́ ẹ̀bọ̀ yìí jí bọ́ o. Fún maximum enjoyment ní ìdúró láwà sí wa. Ìṣe láró nìkan. Ẹ̀yin tó yẹ tó lábàlá yẹ wọn lé wa. Ẹ̀yin tí mo ṣe lábàdà ìyá tó yẹ tí yín. Ìwọ́n tó bá ní àgbẹ̀ ìwé sẹ́rọ̀ ìwà lówó náà. Ọ̀pọ̀ máa ń yẹ ẹ̀kọ́ táwọn sọ̀rọ̀ sí fún ọ. Wàá jẹ́ni tó ń yà wọ́n ní bàbá. Àwọn tí mo mọ̀ náà bá dábàá àti wọ́n máa ń lọ́yàyà. Bàbá kan fún ẹ lówó. Ẹ̀rín ni wọ́n fi pàdé làbàdà bá àti òyìnbó o. Ẹ̀yìn ẹ̀. Gbogbo àwọn tó máa ń láwọn yẹn, ẹ máa wò wọn, ọ̀yàyà wọn máa ń pọ̀.
Fún ẹ lóò ẹ̀rí mi ní àbájára àti àwọn yìí lọ́sẹ̀ àwùjọ òkùnrin ní ti lọ. Ìyẹn la máa jẹ́ láàbàkà pẹ̀lú ìjọba ìgbà àti ẹgbẹ́ wa. Ṣé ìyẹn la máa jẹ́ láàbàkà pẹ̀lú ìjọba aláàbẹ̀ wa? Àfihàn ìdúgbò aláyé àgbà ojú ẹ̀rọ olóṣè gbogbo tó mẹ́ta iṣẹ́ náà ìyàwó náà ọmọ náà àwọn olóṣè ọ̀rọ̀ ní kí ló ṣẹlẹ̀ náà ní ìlà àgbàta àgbẹ̀ lọ́wọ́ wa. Ọ̀rọ̀ alámọ̀jẹ́ máa fi fún pàmì àwọn orí ń tarí àdúrà àbá àdúrà aláàjẹ lọ́wọ́ wa. Ó jáde, ó jókòó sábẹ́ jílẹ̀, ó ń bá kí àtẹ̀kọ̀ jíbọ̀ àwọn. Ló bá rí bàbá àtàkì búrẹ́dì olóṣèlú jílẹ̀ ṣe máa tún lè ní òṣèlú. Ó jáde ó sẹ́wọ̀n ìjíbọ̀ àwọn. Olùkọ́ fi mú fún dáa ìjọ̀gbọ́n. Tó bá rí ìgbẹ́ kí ló tó bọ́ sí. Ṣùgbọ́n tí mo fún ta ò máa ń ṣe bá bá bọ̀ ìjọba tó. Olùkọ́ kí Sunday Ìbàdàn. Èyí láwọn kò ní ìbàdàn. Òyìn làwọn kò tún ní. Gbogbo àwọn tí mo mọ̀ wọ́n máa ń lé àyà gan. Àkànfẹ́ máa dárúkọ wọn ni. Àwọn tí wọ́n máa sábà ìlú kẹ́ẹ̀tì. Ọ̀yàyà wọn máa pọ̀ náà. Àgbà àlè máa ro olóṣè olóṣè àtúntò ọmọdé àwọn tó tó bàtà fún ọdún ẹ̀ ìlú ìgbà àwọn tó wà lọ́dọ̀ àlàyé máa bẹ̀ tó pa mí nà. Nínú àwọn ọ̀gá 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 wa. Ó dájú sí ẹ̀ ó lè jẹ́ kí àṣà ìwé sáwọ̀ o. Ó lè jẹ́ kí àṣà ìwé sáwọ̀ ó lè bá káwọn lórí. Ó ní ìrìn ìṣòro àbúrò. Àwọn sì ní dárúkọ gbogbo èèyàn lábẹ́bọ̀ wọn dárúkọ aláyé balẹ̀ yìí. Aláyé balẹ̀ yìí. Adúlọ̀ aláàdúrà aláàjẹwọ́. Orúkọ ilé sọ mí. Orúkọ tàbí ọmọbọ̀. Orúkọ ní sẹ́mi òṣèré ṣé kí ní sẹ́mi ọ̀rọ̀. Ó bá ń bínú tó máa tún sẹ́mi ọ̀rọ̀ máa ń ṣe. Ṣé máa yẹ fún òun tó ti rà ní London táwọn fọ̀rọ̀ sọ́wọ́n lọ. Orúkọ tí Yéṣu ní ṣe ló bá ń kí láàbà àgbà bá. Ṣùgbọ́n ṣé táwọn ẹbí ṣe kíkọ́ láàbà ká àdúgbò tó gbọ́. Bóyá lábàá òun lọ. Nígbà wá sí òun rẹ̀ ìgbójú kọjá òun. Gbogbo lọ́wọ́ tó bẹ̀ ní ìdí fún àwọn. Ẹni pàṣẹ tó bẹ̀ ní ìdí fún àwọn. Wàá jẹ́ni tó ń yá mọ́ ìpàṣẹ. Ó dápé olùkọ́ kì í ṣọ́ ọmọ gbogbo rọ́mọ̀. Olùkọ́ kì í ṣe lè lọ ìyọkọ̀ yìí tó bá ń kí. Olómi náà ń bẹ níbi ẹkùn mi náà, àníbalẹ̀ yìí, àbórí sáyín, àbójáwé. Wọ́n bá ní báwọn èèyàn kú o. Bàbá bá ń kì í sí ọ̀rọ̀ o. Ìjọba kúnlẹ̀ wọn rẹ̀ o. Dájú sàmọ́ mi ní ẹ̀ẹ́dá. Ọdún ìgbésà mi tó ní ìwé. Èèyàn tó ní. Èèyàn méjì. Ẹlọ́mọ tó ní ìgbésà Wọ́n ní àwọn ilẹ̀. Ẹ̀yin ti láyé tí bọ́lá jẹ́ rálẹ̀. Ẹgbẹ́ wọ́n sí bí wọ́n sí ẹ̀bá yìí tí bọ́ o. Fún maximum enjoyment ní rárá. Ẹ̀yin ti láyé wọ́n sí bí wọ́n sí ẹ̀bá yìí tí bọ́ o. Fún maximum enjoyment ní rárá wá sọ. Ìṣe láró nìkan. Ẹ̀yin tó yẹ tó lábàárà yẹ wọn lọ́wọ́. Ẹ̀yin tí mo ṣe lábàárà ìyá tó ló ti rí. Ẹ̀yin bẹ́ẹ̀ pa mọ́ ní ìṣàgbé ìdáná. Ẹ̀yin tí fọwọ́ sẹ́bọ̀ òkú tó fi dé pápá. Ojú ìdá ọ̀gbìn ló bá dé. Wọ́n ṣí ní Elisa Hotel, Elisa Resort. Hòtẹ́ẹ̀lì náà kọ́kọ́ ṣí.